Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Kí ìyá èèyàn máa jẹ̀yà nú òrùn.
Ó kù díẹ̀ ká dọ́dọ̀ yín o.
Ó dáa màámi. Àwọn ọmọ mi ti dé.
Ó yá o.
Bá mi sọ fún pé inú ilé ọmọ mi ni mo wà. Kò ní ráìtì láti wá bí wàá aṣọ lọ́jọ̀jọ̀ ọmọ. Ta ni àsáré fi ẹ.
Ó yá.
Ẹ fẹ́ gbọ́ ọkọ mi lójú.
Ya ya.
Drama láàárọ̀, drama lọ́sàn-án, drama lálẹ́, ògún ló máa pa ẹ́.
Ìgbà gbádùn wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀ wà lẹ̀ wọ́tọ̀wọ́tọ̀ wà lẹ̀ báwo ló ṣe fẹ́ sí.
Wàá dàgbà dúpọ̀ ẹ̀.
Ó ń ṣe mí bíi kí n nà án.
Ọmọ Adégan kò ní dá ẹ mọ̀.
Ibo ni màmá ẹ wà? Where is your mother? Are you mad?
Bó wa lọ, ọ̀hún dùn. Ìyá Kẹ́mi máa padà mi wọlé mọ́ o.
Wọ́n ló ń wá mọ́mí pé wọ́n ò rí wọn látànà.
Wọ́n wá mọ́mí tuntun bá.
Bí ilé ti ń jiná lọ́wọ́ ìyá ẹ̀ ní gbọ́. Ẹ jọ tó mú yín bá dé sìn tó bá rí gbogbo àpá ìlara yín kí lẹ fẹ́ sọ fún un?
Mo ní mo ṣubú lẹ́nu step.
Kí a sọ pé ṣubú ni o.
Ilẹ̀kùn ilé agbára ti tì mọ́.
Òbó ni fọkọ mi ṣọ́ọ̀bù. Wọ́n jẹun. Òbó ni fọkọ mi. Ọkọ mi jẹun ṣọ́ọ̀bù.
Wọ́n èmi ọ̀dọ̀ Àlàkẹ́ ló wà.
Àlàkẹ́ ló kọ́ ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù bá. Mọ́tò ń ṣe o, mọ́tò ń ṣe o.
Wọ́n sanwó.
Bẹ́ẹ̀ bá ti sanwó mi lọ́kọ́ jẹ̀ mí kó wájú rẹ̀. Kó àgbẹ̀ kọ́ jẹ̀ mí. Kí ló fẹ́ fà bẹ́ẹ̀ sí?
Ó bẹ̀ mí kémi mu gàrí o. Ẹ wò bẹ́ ṣe ń wò mí, ọ̀dọ̀ Àlàkẹ́ lèmi ti ń jẹun sìn.
Bàbá, ọ̀nkú, ẹ̀yin lè fẹ́ náà ni. Ẹdun náà ṣe ọmọ òfin táyì ìfẹ́ náà. Ẹ má sọ lẹ́nu.
Lẹ́yìn tí ń wẹ̀ láàrin ọjà.
Ibikíbi tó bá wo ní kálukú ló ti lè wẹ̀.
Á fọwọ́ kàn mí. Ó ti dẹran wọ.
Yé yé yé! Ọmọ ẹ̀kọ́ bá mi. Ọmọbìnrin.
Bíbí wọn ní báwo bá rí ẹnu awo mọ̀ ń wò ni.
A kàn ń da àwọn nǹkan nù ni o, a kàn ń dá wọn nù ni.
Ìyá ń jẹ nǹkan lọ́wọ́ ni. Torí bí ìyá báyìí lè parí nǹkan tó ń jẹ lẹ́nu, ìwọ ló kù tí ó nà ọ́ gan.
Tiwọ́ àtàlálẹ̀ yín ẹ lè mọ̀wé elépo kẹ́ ẹ fi kìbẹ́tì kẹ́ ẹ sọ̀rọ̀ ayé di etí mi ti ní yìí gbà kankan èèyàn àṣàkẹ́.
Àgò onílé, àgò ẹ̀yìn tàgbáyé fún. Mo ní àgò onílé, àgò ẹ̀yìn tàgbáyé lé lọ́wọ́. Mo ní àgò ẹ̀yìn tá mo kọ́ta jẹ́jẹ́. Mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, ilẹ̀kùn náà jẹ́.
Oorun wo ló ń kùnyàn báyìí? Tí mo ti gbá mo ti cheat pé mi ò sùn lálẹ́. Pé
Ọ̀gá, drink ẹni tó bá ń
ọ ṣe o lè máa lọ́tì.
Ajé mo
Ṣe.
Sáré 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 bá lùkọ́ ẹ̀yẹ ọ̀sà. Sọ́fún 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 sọ́fún. Mo ní bọ́bá jọ gbé. Bọ́bá jọ gbé. Ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni èmi ṣèkàmọ́tà ìwọ ni ìwọ ni ìwọ ni ìwọ ni. Sọ́fún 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 sọ́fún. Ó yà mí tó rọrọ̀ kọ́. Àpò mi láti àwọn òde Ìjẹ̀ṣà. Ajé àfọ̀bàgbà. Sọ́fún sọ́fún.
Ah, àwọn ọmọ ló wá kù mí. Ah, tí mo bá mo ti cheat pé mi ò sùn lálẹ́, pé mi ní sùn náà dé, àṣé mo tọ́ra mi ni. Ah, mo dáràn. Ah, kò mí gan ṣá. Ah.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Bóòbù. Ẹ jọ̀ọ́. Ẹ ṣàánú mi.
Kíni? Kíni? Lọ́kìlíkì débi ìgbọ̀nsẹ̀ kọ́ máa wò níran. Máa pọnmi sínú àpẹ̀rẹ̀ ń títí tí yóò fi kún. Bámú bámú bámú.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Tí bá pọ̀ gidi ìdọ̀la, ó lè kú.
Tá sọ fún ọ bẹ́ẹ̀, tá sọ pé èdè kú. Àrí ọmọ ọmọ ní ọkọ mọ́. Ó lè kún. Ṣèbó orí àwọn ẹgbẹ́ rẹ̀ yòókù tẹ́jọ́ ṣiṣẹ́ ń bí tí wọ́n ń kún, wọ́n sì ń dà síbi tó bá ti yẹ ní gbogbo ìgbà tó ń kún bámú bámú bámú. Wo ìwọ náà gbọ́dọ̀ pọ́n tí ó sì kún tí gbogbo òkòkò tí ń bẹ lágbàlá mi tí ó kún.
Bámú bámú bámú. Ẹ jọ̀ọ́. Mo gbọ́, mo gbọ́, mo bá ẹ má parí ẹ jọ̀ọ́. Ayé mi.
Ajé mo pè ó, ajé mo pè á, wá mi wálé. Ajé mo pè á, jẹ́rí tajẹ́ ṣe. Ajé mo pè ó, eégún ò ní sábọ̀dé kó tó wálé. Ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là kedere. Kọ́mọ lánàá òrọ́nà lọ. Ajé, ajé wa mi rí. Ajé o, ajé máa bọ̀. Ajé, ajé wa mi rí. Ajé máa bọ̀. Yeah, àgbẹ̀, àgbẹ̀, àgbẹ̀. Tí ń gbére pàdé olókun. Má gbére pàdé olókun mọ́. Àgbẹ̀, àgbẹ̀, o àgbẹ̀. Tí ń gbére pàdé ọlọ́.
Ọ̀gá, ọ̀gá. Létà ọ̀gá ń gbóná báyìí. Ah, ọ̀gá, ọ̀gá, yé, létà ọ̀gá ń gbóná báyìí. Ọ̀gá, ah, ọmọ, this is not normal. Secretary, secretary, ọ̀gá, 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 ah, secretary, please, I don't know, check. Boss, boss, are you okay? Please, just get your phone. Hold this, please. Hold on. Ọ̀gá. Give me a second, I'm coming. Ọ̀gá.
Ẹjọ́ ìbá mi, ẹjẹ́ máa bolúmọ̀gbọ́ ẹjọ́ iṣẹ́ yìí pọ̀ fẹ́mi nìkan.
Kí wọ́n bẹ Olúmọkò, èmi Olúmọkò tí ń togun lójú. Ẹni oríṣa tí ń jẹ́ bàbá, èèyàn tó bá bẹ̀ mí, ìyá rẹ̀ máa ń ga sí ni. Ìyá rẹ̀ ti ga sí. Bó o ṣe wà ń, ìwọ nìkan ṣoṣo lọ́ọ́ dá gbogbo lẹ̀ ń gbẹ́.
Olúmọ̀kò, iṣẹ́ tó yẹ kó gún èèyàn àbọ̀gbọ̀n èèyàn ṣe lèmi nìkan dá ṣe ẹjọ́.
Èèyàn bíi ogún àbọ́gbọ̀n, ṣé èèyàn bíi ogún àbọ́gbọ̀n lọ́bọ̀ yáwó lọ́wọ́ tiwa, àbí èèyàn bíi ogún àbọ́gbọ̀n ló bá wọ̀ náwó?
Mi ò dáná wò, mo máa ṣe fáwọn èèyàn. Mi dáná wò yẹ ẹjọ́, ẹ ṣàánú mi.
Ọmọ lòun ọ̀dánáwó, bọ́ọ̀bá dánáwó, ìwọ lọ́kàn ń fowó ṣòfò. Ẹyẹ ẹnìkan ló máa ń ṣèranù, tí ìranù bá jiná tán gbogbo ayé ló máa jẹ́. Àwọn tó ṣe fún un ọkàn fowó ṣòfò ni, ìwọ nìkan ṣoṣo lọ́ọ̀dà gbogbo ṣẹ́ owó tó yá lọ́wọ́ wa ṣe.
Máa ṣe, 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 mo ti ṣe, mo ti ṣe, mo ti ṣe, máa dà fún.
Ẹ súnmọ́ ọ̀dọ̀ ẹ̀, tí kò bá ti ṣe ẹ máa fún gbọ́kàn sí.
Ìjọba ti ṣe, àwọn oníbí o.
Ẹ̀fílẹ̀ gbọ́kàn sí fúnra rẹ ló máa rí gbogbo kì í, fúnra rẹ ló máa gbé e dókè títí tí ó fi ìdílé tó ṣe é gbé. Kíni? Túláàsì ni ọ gbọ́dọ̀ ṣe é ni, tó a bá ṣe àjẹmọ́ àjẹmọ́ níyà.
Máa ṣe, máa ṣe. Olúmọ̀kò, ẹ jọ̀ọ́, ara ro mí. Omi lẹ́ni igun.
Ara ń rọ wẹnu ẹ ti pìyìnkì bí ẹ̀kọ́ ọjọ́ kẹjọ. Èmi yẹ yí mọ̀ọ́kè. Kọ́ ọ lọ sódò, kọ́ ọ lọ fapẹ̀rẹ̀ pọn mi, kí gbogbo inú ilé ó kún bámú bámú, ò rí yùn ṣe. Ìwọ̀n ọba omi tó rí pọn tó ro sínú odó la ní kó ogún kó kúnná, kó o sì kó sínú gbá ká lè fi ṣe ohun tá a fẹ́ fi ṣe. Òun ló tó ń kárí èlé èlé. Dákun, iṣẹ́ wo ni èlé o? Nígbà tó ń gbowó lọ́wọ́ wa, ọmọ pé òṣìṣẹ́ tó le.
Ẹ jọ̀ọ́, ara ro mí, ẹ jọ̀ọ́.
Ọ̀dà ọ̀dà, ìyẹ ọ̀rọ̀ rẹ wò.
Ẹ ṣé,
Ìdájọ́ dà, wọ́n sọ fún ìdájọ́ kó fún ọ níṣẹ́ tó rọ̀.
ẹ ṣé,
Iṣẹ́ tí ó fún ọ ni pé gbogbo ibi tí àwọn ọmọ dà màálùú dé lónìí kí wọ́n fún ọ nígbà. Tó o bá ti kàn gbọ̀nsẹ̀ kẹ́, kó o gbé sínú gbá, kó o gbé wálé, kó o tún padà lọ, kó o tún lọ gbé mi, kó o tún gbé wálé. Nígbà tí ọba yìí tó jọ mẹ́sàn-án òní, ọ parí ẹ̀. Èyí nǹkan.
ó lè, ó lè, ó lè lóòótọ́ ó lè jọ.
Bóyá kí n pè bá wí kó wọ́n bọ́ wá sẹ́tọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́.
Ẹ ó dá, ìyẹn dá.
Kọ́bọ̀ wá igi bí ìrókò mẹ́fà kí wọ́n ó dì papọ̀ fún ọ, kí wọ́n wá fi iná sí i níwájú kó máa jó yìí yìí yìí, kí wọ́n fi iná sí i lẹ́yìn kó máa kẹ̀ mẹ́ẹ̀ mẹ́ẹ̀ mẹ́ẹ̀, kó wá rù lọ sórí àpáta tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, kó o kígbe lóhùn rárá pé Iṣẹ́ owó lé o nígbàgbà sẹ́yìn ò rọrùn fún ọ.
Máa gbọ́.
Kò gbọ́dọ̀ kánlẹ̀ o, bọ́ bá kánlẹ̀ ẹ̀jẹ̀ rẹ ló ètú ṣe o. Ẹ máa gun, máa gun, máa gun. Oògùn pẹ́, oògùn jìnnà, máa gun. Okun náà kọ̀ wá kó sínú gbàùn kèé dànù o.
Mo ní àgò onílé, àgò ẹ̀yin tá gbáyé lé lọ́wọ́. Mo ní àgò ẹ̀yin tá mo kọ́ tá jẹ́jẹ́. Mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, ilẹ̀kùn ajé.
Why?
Ajé mo pè ó, ajé mo pè á, wá mi wálé.
Hospital. Hospital. Ló gbé wá síbí báyìí. Dọ́!
Ajé mo pè á, tẹ́rí tajẹ́ ṣe.
Mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní ọ̀gá.
Kò sí problem. Jẹ́ ká sọ.
Kò sí mọ́ọ̀sì. Mo fẹ́ sọ fún yín pé èmi ò ṣiṣẹ́ ń bí mọ́ ni. Mi ì fẹ́ mọ bá yín ṣiṣẹ́ ń bí mọ́.
Saliu,
Yes sir.
jọ, ṣé àṣẹ ni àbí ìkan náà àwọn staff ti bá ẹ sọ̀rọ̀ kan tí ò dáa? Ló sọ fún mi o.
Ẹnì kankan kò sọ̀rọ̀ sí mi. Ẹnì kankan kò sọ̀rọ̀ sí mi. Èmi kàn decide fúnra mi ni pé ṣe mọ́.
Saliu,
Má sì sọ pé ẹ ó dàárọ̀ níbì kan, èmi ètò kí wọn sọ pé ẹ̀ka alẹ́ ń bẹ̀ mọ́, ó ti dàárọ̀ ń bẹ̀, ó dàárọ̀ ń bẹ̀ nù.
sórí Saliu, ní gbogbo staff tó ń bá mi ṣiṣẹ́, ìwọ ni mo fẹ́ràn jù. Inú mi ò dẹ̀ ní dùn tó bá fi iṣẹ́ mi lẹ̀ tó ní ọ̀lọ́. Ọ̀rọ̀ ẹyẹ mi, mo mọ̀ pé o like owó kan, owó dẹ̀ ló fẹ́. Mo ń rò lọ́kàn mi pé kí n fi 100,000 kún salary ẹ̀. So mi, bẹ́ẹ̀ ni,
Sá
Yeah. Right. Sure.
bẹ́ẹ̀ ni,
Yàsìn sí
100,000.
Yàsìn ń ṣe. Ṣé gbogbo nǹkan lówó sá? Ṣé gbogbo nǹkan lẹ́yìn rò pé owó ni? Ṣé gbogbo nǹkan lẹ́yìn rò pé ẹ lè rówó fi rà ni? Èmi ò ṣe ẹ bá 100,000 sí jù bẹ́ẹ̀ lọ, èmi ò ṣe mọ́. Mo ti máa wọ́nà bòmíì
Saliu,
Nǹkan tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé.
okay, fine. Mo fi 50 kún 100,000 yẹn.
Yeah, I am.
tí mo fi ba ọ̀rọ̀ jẹ́ mọ́.
Say yes, say yes, say yes, say yes, say yes.
Ṣé wàá fi ṣe 150 yìí ẹ fi kún owó tilẹ̀.
Máa fi kún owó tilẹ̀.
Láti tẹ̀ ti fi 150 kún ní ìsìn.
Ojú ẹ̀ tí sọ fún ẹ, salary tó gbà, mo mọ̀ pé ó gba salary ìjẹta, àbí?
Yes sir. Bẹ́ẹ̀ni, mo gbà. Ó náà ni.
So ti jẹta yẹn ni 150 máa ti bẹ̀rẹ̀, so màá ṣe 150 fún ẹ fún owó tí mo fún ẹ.
Bẹ́ẹ̀ni. Kún ti jẹta.
Yes.
Yóò wá sẹ̀ mọ́ á lọ bẹ́ẹ̀.
Á ṣe àmà lọ bẹ́ẹ̀.
Ah, ọ̀gá, mo ti ń ṣiṣẹ́ ń bí padà, orí mi dàrú tẹ́lẹ̀ ni.
Yes.
Ìmọ̀ tí mò ń ṣe ni mo fi sọ pé mi ò ṣiṣẹ́ mọ́.
Actually.
Mo ti ń ṣiṣẹ́ ń bí.
Yeah.
Mo ń ṣiṣẹ́ ń bí. Mo ń ṣiṣẹ́ ń bí. Wàláì.
Kò sí problem.
Ẹ ṣé gan ọ̀gá. Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ah, no.
Mo ń ṣiṣẹ́ ń bí o.
Kò sí problem.
Mo ń ṣiṣẹ́ ń bí. Sẹ́rí bẹ́ẹ̀ ṣe fẹ́ràn mi, lèmi náà ṣe fẹ́ràn yín o. Wàláì mo lè kú fún yín.
Ṣé lóòótọ́?
Wàláì mo fọlọ́n bùrà, mo lè kú fún yín.
Má kó fún mi, mi ò fẹ́ anybody kó fún mi.
Ah, mo lè kú fún yín. Kí láì sọ yìí? Ah, ẹ ṣé.
Kò sí problem.
No, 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 this way. Come on.
Ẹ ó,
You know it's
Ọ̀nà ta lélẹ̀?
inú mi dùn kọjá bó ṣe yẹ ní.
ó ti rówó.
Mo ti
Congratulations. Congrats.
ẹ wọ ọ̀gá. Sẹ́rí LND yín, màá nà lẹ́dẹ̀ yín jọ kan. Màá nà débi pé ẹ ní ẹ sì mọ̀.
Saliu,
Èmi náà fẹ́ mọ sáńkìsìn.
Saliu, filẹ̀, filẹ̀, ó ṣàmọ̀ pé tó ṣe máa ṣe lélẹ̀.
Yes sir.
Filẹ̀ ó tí ẹni ẹ kò sí problem.
Ẹ ṣé ń gan sir.
No problem. Mo ti sọ fún yín.
Ẹ ṣe ṣẹ́gbà fi pé ti ìjẹta tẹ ní ẹ fún mi.
Máa ṣe, máa ṣe.
Ẹ lé ẹ ṣe 150 sí.
Yeah, máa ṣe.
Ẹ ra sà. Ẹ ṣé gan sà.
Ó dàbọ̀. Okay. Ẹ di géètì mú, ẹ ṣọ́ géètì.
Ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà. Ẹ pẹ̀lẹ́ sà, yẹ sùn dáadáa, ẹ farabalẹ̀. Kí ẹ.
Ẹ ní àwọn àdúrà tẹ́lẹ̀ máa ṣe tí ó jẹ́ kọ́kàn balẹ̀. Ah, bàbá, kò sí ní tọ́lọ́hun ò ní lọ́wọ́ ní dáadáa. Ṣe rí Al-Qur'ani tẹ́ wo ìyá kọ́wà wàá kọ́wà mọ̀kìlà. Ṣé wàá rí ilé ìta amúdẹ́rìn kì í ṣe pé àkàn ń fa àṣẹ Ọlọ́run bẹ́ẹ̀ tí ń jẹ́ bí iná. Àwọn àdúrà wà tẹ́ lè ṣe.
Àwọn àdúrà yẹn náà ni mo sọ fún yín pé kẹ́yìn fún èmi. Tí màá fà á dàárọ̀ tí mi ò ní ṣe bí pé mo rẹjú pé mo sùn. Irú àdúrà yẹn ni mo ní torí sà àwọn nǹkan tó ń lé mi pọ̀ gan. So mo ní láti gba àdúrà yẹn gidi gan. Mi ì fẹ́ distraction kankan tí màá lọ pé mo gba àdúrà díẹ̀ mo á sùn. So mi ì fẹ́ sùn rárá. Ṣé rí àdúrà yẹn mo fẹ́ fà á já ni. Mo fẹ́ fà á dàárọ̀ kí n fà á dàárọ̀. Kí n má sùn rárá. Irú yẹn ni mo fẹ́ kẹ́ fún mi.
Ṣe rí àfàjáhùn bó bá ti já, ó ṣeé ṣe kó má ṣe é so mọ́. Ó já sí wípé ṣe rí gbéyàn bá ṣàdúrà náà látòru àbálẹ́ tó bá ti wá tó ṣe é mọ́jú, ẹ lọ bí iṣẹ́ ń jọ́ kejì.
Ṣe rí àfa ibi tí mo sọ̀rọ̀ lọ náà nìyẹn. Ṣé bí level àdúrà tèmi fẹ́ gbà tí bá ṣe ṣe tán láàárọ̀, màá lọ bí iṣẹ́ tó yẹ pé kò sí nǹkan kan tó máa dàbí pé mi ò sùn. Ṣé you understand? Ẹ mọ̀ àdúrà.
Ẹ ṣe wá rí lẹ́bù àdúrà tèmi fẹ́ fún yín. Láti ẹ bá ti bẹ̀rẹ̀ bí aago 12, tó bá dago 2 ságo 3, bẹ́ẹ̀ bá rẹ jú díẹ̀, ó dà, ó ti tó.
Rárá sà, kò dáa, kò dáa tó fún èmi.
Ẹ fà á já òun kì í ṣe kó dìgbà tẹ́ ẹ bá fà á já. Ṣe rí àdúrà ẹ̀kọ́ náà tẹ́ ẹ bá ti ní ìyàyò ọkàn lórí tẹ́ ẹ bá ti ṣe, àbí pé nǹkan báyìí kò sí irú ìṣòro tẹ́ ẹ wò. Kódà àdúrà tí Mọ̀lánà Sheikh Rabi bàbá lówó rògán fún wa tó jẹ́ Yá Làtífù tá à ń pè ní 16,641, bó ṣe gùn tó a lè ṣe é mọ́jú. Kútúbà rẹ̀ ká máa ṣe é lé lórí gan. Yá Làtífà súnì yá máa kúlámà dáàmàlà mùrùjàlámà dáàmà ìyá kí á sọ̀lì mùsẹ̀kì náà wáyà.
Àfà,
Ṣe rí àti bó ṣe lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí ẹ̀yin náà èyí ṣe èèyàn burúkú sí wa, kò wá sí irú ìṣòro tẹ́ wò ó lè ní tẹ́ ẹ̀ ní sùn. Bẹ́ẹ̀ yóò bá sùn, Ọlọ́run nìkan lọ́ba tí ò ní sùn.
bẹ́ẹ̀ ni sà.
Ọlọ́run fi wá lọ́kàn balẹ̀.
Àmín, àmín sà, àmín sà.
Bàbá ní Muhammad.
Ẹ ṣé.
Now,
Lórí ọ̀rọ̀ mọ́ṣáláṣí tí a fẹ́ renovate, mo ti pinnu náà ọkàn mi pé màá fún mosque ní àwọn ₦1 million kó fi renovate.
now. Bàbá, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo wa náà nù, kò ní bàjẹ́ fún yín.
Àmín, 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 àmín.
Ọlọ́run ó fi yín lọ́kàn balẹ̀. Bàbá, gbogbo ẹnikẹ́ni, gbogbo ìṣòro tẹ́ bá wò ó lè ní láyé tó fi wá di pé wọ́n wá ń gbàdúrà kẹ́ ẹ má lè sun àsùnnára. Ọlọ́run gbé dààmú bá wọn, yóò fi yín lọ́kàn balẹ̀. Gbogbo tí ó jẹ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ wá nílé sùn kọ́kàn balẹ̀, bàbá, Ọlọ́run ò ní gbé bá yín. Ẹ sàmí.
Àfà, mo lè ṣe transfer yẹn fún yín sir.
Ọlọ́run ní dààmú yín, ẹ̀ ní rí dààmú.
Àmín.
Ẹ̀kẹ́nẹ́ GTB náà ni.
Okay.
Gbogbo ìgbà tẹ́ ẹ bá fẹ́ sùn, Ọlọ́run fi yín lọ́kàn balẹ̀. Ẹni ó bá ní ẹ sàmí.
Mo ti ṣe transfer yẹn sí sir.
Ẹ 1 million. Allah. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لمن سبق ناصر الحق بالحق ولا هادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. اللهم صل على سيدنا محمد الكاشف الغمة. اللهم صل على سيدنا محمد الكاشف الغمة. ويا فرد وفردني بإذ ورفعتي وباسمك فقد علم لك تدبر. ويا فرد وفردني بإذ ورفعتي وباسمك فقد علم لك تدبر. شهد الله أنه لا.
Al-malaika wa ulul ilmi qa'iman bil qisti. La ilaha illa huwa al-azizul hakim. Allah inna awliya Allah la khawfun alayhim. La ilaha illallah. Dọ̀tún. La ilaha. La ilaha illallah Muhammadu Rasulullah. La ilaha. Ha ha Dọ̀tún.
Ó ṣe ẹgbẹ́ fún mi. Ó ṣe jọ, kí ló dé tó jẹ́ pé wọ́n nìkan ló ń sáré kiri sí dídà?
Sà, èmi ni off CD kò wálé ni mo sọ fún yín tẹ́lẹ̀.
Ok, ó mọ nǹkan tó máa ṣe. Bọ̀bọ̀ tí mo ní kó pè wá kọ̀mẹ́jà yẹn wúdà.
Mo ti pè é, ó lóun máa tó débí ló ń sọ. Ṣẹ́ṣà wà òkè ọ̀gá.
Mo wà ókè. Ah, ó mọ nǹkan tó máa ṣe fún mi sìn. Lọ bá ń gbóná kaná, jẹ́ kó gbó dáadáa, kó bá ń gbé wa kó má dà sínú mi díẹ̀díẹ̀. Tètè tètè tètè.
Sà, ṣe fẹ́ ṣe pedicure sà?
Bọ́ ó padà wá, padà wá, padà wá. Bọ̀bọ̀ kọ̀mẹ́jà tí mo ní pé kò pè fún mi yẹn, níbo ló wà?
Mo ti pè é, ó lóun máa tó débí ló ń sọ. Ṣẹ́ṣà wà òkè ọ̀gá.
Mo wà ókè. Ah, èèyàn tí mo ní kò pè wá dà.
Ó lóun máa tó débí. Ta ni ẹ?
Ṣé òun yẹn?
Ẹ wọlé. Ah, thank God àwọn mi.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ẹ wọlé, ẹ káàbọ̀. Ẹ̀yin ni comedian.
Èmi ni wọ́n ní kí wọ́n pa yín lẹ́rìn, adẹ́rìn pòṣónú ni wá.
Beautiful, beautiful. Nǹkan tí mo fẹ́ náà nìyẹn.
Wọ́n good gan. Bẹ́ẹ̀ bá rí àwọn tó pa lẹ́rìn lọ́jọ́ kìíní àná, wọ́n sì ń rẹ́rìn till now.
Oh really? That means it's very good. Okay, Ẹ má jẹ́ ká pẹ́ lórí ẹ bẹ̀rẹ̀.
Very funny.
Ẹ ti wo Jagunjagun.
Yeah.
Ṣẹ́rí, ó ní kárátà kan bẹ̀ tí wọ́n pè ní Àgẹmọ. Èmi mo ṣe Àgẹmọ yẹn, mo kàn bẹ́ẹ̀ lórí lọ ní. Ṣẹ́rí, ibi tí mo bẹ́ẹ̀ lórí dé, mo fẹ́ bẹ́ẹ̀ dìrẹ́tọ̀ mọ́. Ẹ wò mí, ṣe ibẹ̀ ṣé wò mí gangan yìí, tẹ́ wò mí gangan yìí, mo ti ń ṣe fíìmù bọ̀, wọn ò tí ì bí mi. Ṣe rí inú oyún mi, wọ́n gbé mi lọ sí location kan, location ibi gíga, ibi gíga ni mo fẹ́. Ẹ bá gbọ́ onímọ́tò.
Jẹ́rìí àgọ́ dìde kó lẹ́gbẹ̀ẹ́ mi jáde. Kí ló ń pa lẹ́rìn?
Sáré o. Onímọ́tò rà ní kan
Ọ̀fọ̀ ni síta ni. Ẹ wá ṣe tẹ̀yìn pa àwọn èèyàn lẹ́rìn náà lélẹ̀. Jò tó ti pààyàn lẹ́rìn lẹ́ ṣe pààyàn lẹ́yìn yẹn ni. Mo ní kẹ́ pa mí lẹ́rìn ẹ̀ sọ́pẹ́ ìlàgẹ̀mọ. Ẹ̀yin lọ ní kẹ́ sọ̀rọ̀ nìyẹn.
Ẹ má bínú, ṣé pẹ̀lú nǹkan tí mo sọ yìí, ẹ kò pa yín lẹ́rìn?
Ṣó fọ́ ní sẹ́yìn ni.
Ẹ̀yẹn pa mí lẹ́rìn.
Ṣé wàá òkè ẹ̀ dídé jáde? Oríbo ṣó ya wèrè, ṣó ya wèrè, ẹjọ́ sí mi papọ̀. Orí burúkú wo lẹjọ́ ṣe yẹn?
Ẹ sà, wọ́n máa di transfer owó sí mi, owó yín máa ń wọgbó lọ màá rí.
Owó tèmi wọgbó lọ, gbogbo ẹ̀ lẹ́ máa pọ̀.
Má bínú.
Ọ̀gá, ṣé kí n Ẹ jà jó fún wọn.
Ṣé ká máa ṣe báyìí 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 ni? Irú ijó wo ni?
Ẹ wá sápá ibẹ̀, ẹ wá sápá ibẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo need láti rẹ́rìn for the next 2 to 3 hours.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe Ìfàgbà láyé àgbà lè kan ní ó lè kọ́ ní bí apẹ́ láyé àgbà lè kan ní àwé ẹ̀rí Ògúndèrè orí ìyá bí ìgbé ní ìjòkó àgbà rẹ̀ ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ ọ̀gá tí ayé àgọ̀dá lọ.
Ẹ jẹ́ àṣẹ àmàpiano. Ọ̀gá, ẹ wò mí náà.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín?
Kí lẹ wí?
Kí lórúkọ yín?
Dèndé tíátà.
Dèndé Theatre.
Bẹ́ẹ̀ni.
Mr. Dèndé Theatre.
Eléré ń jẹ́.
Ṣe rí ojú tí mo dì yìí, kí n tó là á, mo fẹ́ kẹ́ kó bó ṣe ń ṣe yín kẹ́ kó bọ́ta.
Ẹ sà, ẹ sà, ẹ máa la ojú yẹn bá mi bí sà o. Torí pé mọ́tò wa ń ta tí mo wá yà wá síbí, mo dẹ̀ ti san owó alẹ́ yìí títí di àárọ̀ ọ̀la fún. Ibi tí bá tẹ̀ sọ pé ó dàárọ̀, mi ì ṣe ká alẹ́ ń bẹ̀. Mo sọ pé ó dàárọ̀ nílé o, mi ì lè padà lọ lé mọ́ báyìí.
Ìtẹ́ ṣe níjọ́ yẹn tẹ́ ẹ̀ pé dán.
Màá la ojú yìí o.
Ẹjọ́ náà lẹ́nu jọ yẹn náà.
Ẹ ṣèjì nìyẹn.
Yá.
Ó yẹ ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí, ẹ ká ṣe báyìí. Àwa dé, àwa dé.
Ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódò mi. Ìdúró sí ìbẹ̀rẹ̀ ò sí fẹ́ni tó gbódò mi. Adìyẹ ti balógun, ara ò rọ okùn mọ́, ara ò sì rọ ẹdìyẹ. Ọmọ tó ní ìyá òun ò ní sùn, òun gangan kò ní fojú korun. Ọ̀run yábọ̀, ọ̀run yábọ̀,
Who run the world?
Girls.
Who run the world?
Girls.
Who run the world?
Girls.
Hurry! Oh, and girls, mo máa dẹ̀tí yín.
Yeah. About can wait.
Mo máa dẹ̀tí ojú yín.
We can't wait. You serious?
Because you can't handle my boss without being dirty, you know what I'm saying?
Oh yeah.
Oh, yeah.
Oh yeah.
Let me know when it's okay.
It's okay like this.
Yeah, baby.
It's okay like this.
Yeah, baby. Yeah, baby.
Oh, this is one.
Put it inside. Did you say? You said, put it inside. It's like you.
You know I like you so much, yeah? I like your dress sense. It totally makes sense. Everything is just matching each other.
Uh-huh. It's giving. You can't beat me to it, you know what I'm saying? You ah, yeah, baby, baby. I got you, baby. I got you, baby. Ah, your boss. I got you, shit on.
Hi, Sonny.
How are you?
Hello.
Are you ladies? Oh, okay.
Fine.
Let's start by introducing yourself. What's your name, please?
Oh, okay. So people call me Honey Bum.
Honey boy, baby. That's my shake it, baby. Shake it, baby. Woo!
So, Honey Bum for so many reasons.
Honey Bum.
Because there is honey in the bum.
Ooh. All right. What about you?
Yeah, they call me Juicy P. And you know what Juicy stands for?
You're right, baby. I got you. Juicy P.
And you know what P stands for? So, It's juicy.
You know.
Well, my name is Tiana Sugar.
Okay.
But my friends call me Sugar, meaning the sugar in there is crazy.
Yay. Ow, ow, ow.
Okay, Tiana Sugar, Juicy P, Honey Bun.
Mm-hmm. My girls are hot like that.
Sugar.
Juicy P.
Honey Bum.
Ṣé di méjì ti sọ nǹkan tẹ́ fẹ́ wá ṣe ń bíbẹ̀ fún wa?
Of course.
Ṣé rí eré tí a fẹ́ ṣe lálẹ́ yìí, ó ní terms and conditions. So the condition first is that àti Tiana Sugar, àti Juicy P, àti Honey Bun, including my own self, kò sínú wa tó máa sùn. Good. The term is 100,000 naira for you girls.
Yeah,
I told you guys.
Girls, calm down.
I told you.
Hold on, hold on, hold on.
Just nice.
For every hour tí gbogbo wa wà awake, all right, 100K additional fee. So hold on, I'm not done. Tẹ́ bá lọ rí slightly pé òun fẹ́ máa kùn mí, mo permit yín, ẹ pinch me.
Ah, no, babe. Ah, no, we don't need to pinch you. You see, there are some ways you get to touch a man that even if the man wants to sleep, can you touch the man in some places? With some fingers.
Ọmọ mi tó tata.
You see, I like you a lot.
Are you sure?
Yeah. I heard that pé gbogbo yín ti ready.
You're ready.
And please don't forget the theme of today.
No sleep.
No sleep.
No sleep.
At all, no sleep.
Boss.
Huh?
Actually, it's not like I'm leaving, but èmi kàn wò pé somewhere around the corner.
That's fine.
Girls, enjoy yourself. I'm leaving this on the house.
We're gonna man. No problem. No problem. No problem.
No, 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 no problem.
No problem.
You make it.
Hey, hey, boss.
Okay.
I see, yeah?
Oh,
Girls, be good.
nobody is sleeping tonight. Sleep tonight.
Tonight.
I like you not put my leg.
Oh.
You.
You guys want it? Iṣẹ́ yá.
Pẹ̀lẹ́, wọ́n ló lébi ń pa ọ́, wọ́n ló fẹ́ jẹun.
Ibà bèbè. Bẹ́ẹ̀ ni,
Òkùnnú lèèyàn fi gbé títà.
ó tọ́ ni,
Bọ́ ọ bá jẹun yó dáadáa ló fi lè ṣiṣẹ́ kára kára kára.
bẹ́ẹ̀ ni ó tọ́ ni, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ó yẹ kó jẹun,
Ẹ ṣé,
ó yẹ kó jẹun.
ṣé kò
Ajá dúdú olóúnjẹ ayé, ògiri òkò olóúnjẹ ọ̀run, òun dà. Ojú ní rójú ṣàánú tí málábíàmọ́ gbàlè fapọ̀n.
ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé lọ.
Jẹun fún ojú kan rọ́rọ̀ wà.
Olúbùkọ̀, Olúbùkọ̀, àṣàbọ̀ ẹ̀gùn rẹ̀ tútù ni kò ṣe é jẹ. Eléyìí ò ṣe jẹ, tútù ni.
Ìbá gbóúnjẹ fún ní gbèsè, ó ń gbèsè ọ̀bá tún jẹ́. Kí o tún jẹ́ kó tọrùn rẹ. Ṣé gbèsè tó ọjẹ́ lẹ̀ ní kí n tún múnú ẹ̀ kí n fi róúnjẹ fún ọ?
Jọ, jọ.
Èmi ò mọ ohun tó ṣajá dúdú o, tó fi jẹ́ pé oúnjẹ rẹ̀ ló gbé wá fún ọ. Máa jẹ́ o.
Olúbùkọ̀, eléyìí ò ṣe jẹ. Ẹ jọ̀ọ́, ẹ fún mi lóúnjẹ mi, ẹ jọ̀ọ́.
Tó o bá tún sọ, òkú gbé pọ̀rí pọgbà ìyáláyà rẹ tí mo bá gbóúnjẹ fún ojóúnjẹ àjẹrọ̀rùn nù. Yá máa jẹ,
Kò ṣe jẹ, kò ṣe jẹ.
máa jẹ, máa jẹ o, inú ọ̀gbọ́dọ̀ bí mi o, máa jẹ o, máa jẹ o, máa rún wùrù,
Olúbùkọ̀, Olúbùkọ̀, bàjẹ́, bàjẹ́, kò ṣe jẹ, bàjẹ́, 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 kò ṣe jẹ. Bàjẹ́, bàjẹ́, bàjẹ́.
máa jẹ o, máa jẹ o,
Olúbùkọ̀, kò ṣe jẹ, ẹ ṣàánú mi.
máa jẹ,
Bàjẹ́, bàjẹ́, bàjẹ́.
máa jẹ.
Jesus. Jesus Christ. Baby, kí lè ṣe fún ṣe jókòó lé lórí ni?
Ṣe àyìn méjì kọ́lẹ̀ súnmọ́ ni, ṣáyìn kọ́lẹ̀ súnmọ́ ni.
Síbí báyìí ni a. Mo sùn before you now. I slept before you people.
Kí lorúkọ ọmọ ẹ̀ yẹn?
Di méjì, di méjì, di méjì, di méjì. Di méjì! Di méjì!
No.
Di méjì!
Kí ló ṣẹlẹ̀ báyìí náà?
Ó máa sí ìmọ̀ ṣéèkì.
Kí ni gbogbo eléyìí náà? Kí ló máa ń ṣẹ̀yìn kí ó sì inú?
Gbóná, gbóná, ara ẹ̀ gbóná, ara ẹ̀ gbóná, ara ẹ̀ gbóná, ó ṣe báyìí.
Kí ló ṣọ̀gá? Ẹ wo ṣé máa bọ́ lórí burúkú ni gbogbo yìí gan sef. Yeah, olórí burúkú ni. Èwo ni pé kó fìyàn jẹ́ ìyàwó ni kó má lè dádì yẹn gbé. For crying out loud, ọ̀gá ti sọ fún yín tẹ́lẹ̀ pé kí má jẹ́ káwọn sùn. Táwọn fẹ́ sùn pé kẹ́ pinch àwọn. Kí ló wà very difficult láti pinch yàn?
A lè píjì wọn.
Ṣé ká gé wọn jẹ́ ìsìn báyìí?
No, hello, hello. Tó bá gé ọ̀gá jẹ, o máa kó kúrú náà.
Yeah.
Yes, tó bá ti wà ní mood báyìí, o lè kó kúrú náà.
Yeah! Mo dáràn!
Ṣùgbọ́n mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé if anything happens, ẹ lè gé wọn jẹ instead.
Mo dáràn! Why is it shaking so hard?
Hello guys, hello. You guys, hey, be calm guys, be calm, okay?
Okay.
At this point in time, yeah? Àti dé ibi tó lógun gbé sábà yìí.
Ah, Ogun kẹ.
Yes. No, of course. Mo ń pòwe ní mẹ́. Ṣé ẹ understand òwe proverb, Yorùbá proverb?
What does that mean? Okay,
Okay. Bí ọ̀gá ṣe máa wà tí lè máa fi morning.
Ah!
So ẹ padà sí sleeping position. Dọ̀bálẹ̀.
You and who is going to Rome yesterday break?
Hello, hello, hello. This is not.
Láago mélòó?
I can't roll here with you.
You guys are going nowhere.
No.
Ẹ ti gba balance ẹ má gbàgbé o.
I don't want balance again, no. I don't want balance again.
Ẹ fẹ́ balance.
It's shaking.
Ẹ má worry. Mo máa rẹ́kọ̀. Ẹ ó kí ló ṣe yín? Ṣé ẹ gbowó iṣẹ́ ni? Ṣé bẹ́ẹ̀ gbowó iṣẹ́?
Mi ò ṣiṣẹ́ gbà àti ṣiṣẹ́ gbà bọ̀dá Yes.
Ọ̀ọ̀ kí ló dé? Hello, hello, hello.
Má tì mí síbẹ̀ náà, ó lè fẹ́ má tì mí síbẹ̀ náà.
Hello, hello, ẹ padà sórí bẹ́ẹ̀.
Ó máa hard.
Owó tán sọ fún yín nìyẹn.
Ó máa hard.
Owó tán sọ fún Hello, hello.
Ẹ̀jẹ̀ Jésù mi ara Kristi. Mi ìgbà má tì mí sẹ́nu kú náà. Káì náà.
Come on. Kí ló dé tó ọ̀gá ń gbọ̀n bí ewé ijó mi lè báyìí náà?
Eléyìí gbóná. Wá ó kàn ń jẹ́ ní òṣì pàṣàpàṣà ń bẹ̀rẹ̀ òrí bọ̀gà ṣe ń ṣe ní nà.
Àwọn ayálà ìyá ẹ̀ ló ń jẹun pàṣàpàṣà. Ló ráyè tiẹ̀. Ọ̀gá máa jí.
Wúndà, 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 wúndà. Yẹ́ẹ̀! Mo gbé, mo gbé, mo dáràn. Ah! Yẹ́ẹ̀! Yẹ́ẹ̀!
Yeah! Yeah!
Mo gbé, mo dáràn. Ọmọ mi ló ń gbóná báyìí.
Ó ń gbóná, ó ń gbóná gidi ni.
Ó ti yé mi.
Ó ti yé mi.
Ó ti yé mi.
Ah, ó ti yé mi ṣe.
Ọ̀rọ̀ hospital kọ́ lọ̀rọ̀ ọmọ mi.
Ọ̀tí ẹ̀ láìkọ́ hospital.
Ó ti yé mi.
Ọ̀ láìkọ́ hospital.
Mo lọ ti wá ọkọ sí ni. Màá wá ọkọ jẹ sí ni o. Ayé mi o.
Ẹ wo, ṣé ẹ̀yin lọ di ọ̀gá yín mú? Bí ọ̀gá yín má lọ wọjà o. Ìwé tán yín lọ yín sìn, èmi ò trust wọn.
Ìyá ọ̀gá ẹ̀ wá di méjì, ṣé wèrè ní ewu tí ẹ̀ náà gbọ́ kankan ni.
Ṣé wèrè ni wọ́n yàrá jà tiwọ́ náà ni?
Ọ̀gá ẹ̀ mà ní.
Ẹ má wọrí, ọ̀gá mi máa jí.
Ó dẹ̀ jókòó òṣì síbẹ̀, òrí kankan ṣe sí.
Wo, mo ti ní kó fọ̀gá lẹ̀. Ọ̀gá ṣe oversleeping lẹ́ni ni, tí time bá dẹ̀ ti tó, ọ̀gá máa jí. Tí ọ̀gá bá dẹ̀ gbabẹ̀ lọ, hello, mo ní recording àti wall àti mọ́mí ọ̀gá.
Pẹ̀lú bó ṣe ń ṣe.
Mo ní recording ẹ̀yin méjèèjì lọ́wọ́.
Wá ṣé ò tiẹ̀ ní ọkọ? Ṣé wèrè ní ó kàn tiẹ̀ ní làákàyè kankan?
Ẹ mo fẹ́ lẹ́fídẹ́ǹsì ni. Yé máa lù mí, yé máa lù mí, mo lọ́wọ́, yé máa lù mí.
Ṣo fẹ́ nà mí ni?
Ṣé wọn náà fẹ́ nà mí ni?
Ṣo fẹ́ nà mí ni?
Ṣé o fẹ́ nà mí ni? Mo bá yọ kiri lè wọ́ ẹ̀ wọ́n bá lù ẹ́.
Wá obìnrin sóbìnrin, obìnrin sóbìnrin ni wá.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run mímọ́ gbọ́ àdúrà wa.
Àmín.
Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí jẹ́ Jèhófà ọba ńlá wá gbọ́ àdúrà wa.
Àmín.
Ah! Ọlọ́run aláyè bàbá mímọ́. Ah! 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 Mm, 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 mm. Olúwa Ọlọ́run Elédùmarè. Gbọ́ pé kó gbà yín.
Àmín.
Má jẹ́ kí àdúrà wa kó já sásán.
Àmín.
Ká lè máa yìn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Màmá, ẹ jọ̀ọ́, ọmọ yín ńkọ́?
Ó wà ní ibẹ̀ náà mo ti lùbọ̀ yìí. Ńṣe ló ń gbóná. Iye tó dé bí mo tún ti pè wọ́n ní kò ì tí ì jí.
Bí àparò ti máa ń sàbà lórí ẹyin tí ò. Irọ́ ni. Mọ́mì ṣáà lè rọmọ yín.
Ẹ lè rí ilé ló wà. Ó wà lé. Ó ti yá.
Ẹ jẹ́ ká débẹ̀.
Ilé ẹ̀ náà ló wà.
Ẹ jẹ́ ká débẹ̀.
Ṣé ìyá mi?
Ó yá, ó yá, ó yá.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó yá. Ó yá.
Kò gbọ́dọ̀ pẹ́, kò gbọ́dọ̀ pẹ́.
Ẹ ṣé. Ó yá. Ó yá. Ó yá, máa bọ̀. Ó yá.
Ẹ já lọ, ẹ já lọ, ẹ já lọ.
Omi.
Olójú kòkòrò olè ń bẹ lójú rẹ̀.
Ìdájọ́ ní ìṣúlẹ̀.
Kí wàá ní?
Mo ró mi ni, mo fẹ́ mú mi ni.
O fẹ́ mu mi?
Ògbẹ́ gbẹ mi ni.
Ọ̀nà ọ̀fun rẹ ti gbẹ.
Bẹ́ẹ̀ni.
O fẹ́ mu mi?
Bẹ́ẹ̀ni.
Ojú ní sì mọ́ rojú ṣàánú o. Ẹ mọ̀ mú. Mọ̀ mú.
Ìdájọ́, ẹ ṣé.
Ẹ ṣé. Yé!
Kí ló dé?
Ìdájọ́ omi gbígbóná ni.
Ẹ gbígbóná náà ló mú.
Mi lè bomi gbígbóná. Omi tútù ni mo fẹ́.
O ti fojú belé náà, ó mú ni o. Ní gbígbóná sì ni. Ọ̀yà Ògbẹ́ kékeré ni.
Ògbẹ́ ògbẹ́ mímọ́.
Àwọn mẹ́lẹ̀.
Mo dá.
Ọ̀yà bẹ̀rẹ̀ sí kọ́ máa mú. Bẹ̀rẹ̀ sí. Bẹ̀rẹ̀ sí kọ́ máa mú.
Ọgbọ́n náà.
Ọba mi bí padà. Ìbí lọ́ọ́ bá mi.
Alágbára ṣe.
Ogun yè.
Màmá gbé ọ̀gá.
Ẹ káàbọ̀.
Ẹ̀mí ọmọ yìí. Agbára tó ṣe. Ẹ̀mí mímọ́ máa ṣe o. Alágbára máa ṣe o. Mo gbé ọ̀gá ọmọ tó tóbi. Arákùnrin, wojú mi dáadáa. Ìrìn àjò wo lọ rìn? Kí ló kojú bọ̀?
Ah, irọ́ ẹ wò mọ́. Ọ̀gá ò lè tójú bọ̀ nǹkan kan, àwa ni ẹ máa ránṣẹ́. Àwa làwa lè tójú bọ̀ nǹkan.
Kí lẹ lọ fọwọ́ ara yín fà? Kí lẹ tọwọ́ bọ̀ tó fi òtọ́rọ̀ yìí fi dì báyìí?
Ọwọ́ tiwa ló wọ̀ ọ́.
Èmi ni PA wọn.
Wọ́n èyí sẹ́wọ̀n tí ń lo kírìmù ká má ní wọ́n tọwọ́ bọ̀ kírìmù.
Kí lẹ lọ tọwọ́ bọ̀ gangan, kí lẹ lọ fọwọ́ ara yín fà?
Ẹ̀gbọ́n, kí lẹ porúkọ báǹkì yẹn?
First Bank ni.
Mi ní lè ṣòwò sí First Bank báyìí o, torí àpò mi ò ṣí, kóòdù ni mo fẹ́ lò.
Ẹ lè ṣe sí First Bank náà.
Ah, kò ní lọ, kò ní lọ. Ẹ ní báǹkì mi tí mo lè ṣe sí mi.
Ó wà, a ṣe máa lo ATM card. A lè lo.
ATM mi ti sọnù, mo dẹ̀ lọ báǹkì, wọ́n ní kò tí ì sí káàdì ńlẹ̀.
Ok, ẹ ṣe sí exclusive náà.
Ẹ ok.
Ẹ ṣe sí, ó máa wọlé.
Ẹ gba ẹ tẹ àkáǹtì.
Ok.
Ok, ẹ̀yin ni Gbadé Enterprises.
Yes, àwa ni.
Yeah, successful.
Ẹ a máa rí alert ní báyìí tó bá ti wọlé.
Ah, ẹ̀gbọ́n, ṣé ń ṣeré ni ẹ máa rí ó ti lọ nà òun lélẹ́yìí 51K. Charges 1,000, ẹ máa fún mi 50K.
Ẹ kò sí wàhálà. Kò sí, mo ti rí, ó máa wọlé náà kẹ́ tó lọ.
Mi ṣàjòjì ń bí báyìí náà, máa ń wá ìbàyìí dáadáa. Ẹ dojú mi mọ̀.
Ọmọ mọ́jú yìí. Ẹ ti wá rí.
Ah, dáadáa. Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi ń dúró dè mí ní junction, ẹ speed ẹ jọ̀ọ́.
Mo lè fi lówó tí ò pé.
Mo understand.
Ó pé.
Tó pé ṣá. Ó pé.
Bẹ́ẹ̀ ni ó pé.
Ẹ take care. Later.
Ọ̀rẹ́ ẹ ṣé. No problem. Ó ní mo fi báyìí.
You the man. Come on, you. Ayé ẹ̀ báwo ló ṣe wá sí mi?
Ẹ jọ̀ọ́ máa sọ̀rọ̀.
Nísù nísù àti mi, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ báyìí?
50,000 mi ni owó mi jọ 50,000 ní.
Wàsó wàsó. Oya oya afa, báwo ló ṣòwò?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Sọ̀rọ̀ yẹ.
Wọ́n wá síbí, wọ́n wá ló POS.
Oya sọ̀rọ̀ sọ̀rọ̀, báwo ló ṣẹlẹ̀? Ṣé ó yà láti àbúrò yà láti?
Mo rí aláàtò ní fún wọn. Mo mi ò rówó.
Ọ̀gbẹ́ni. Èmi ò ráyè, mi ò rówó. Wọ́n ti lò fún ọbọ̀ yìí. Ìyá ẹ̀ wọ́n ti lò fún ní ajé. Àwọn 419 ló gbáwé rẹ o. Ajé àṣẹ ní àṣẹ. Sunkún ìyá sunkún.
Fẹ́ta láti nírú táìmù báyìí ẹ ní ó bó ṣe nà ẹ̀yìn ẹ ó bó ṣe nà ọmọdé mi. Bóyá mi ló ti ṣe ẹgbẹ̀lẹ̀ ẹgbẹ̀lẹ̀ ẹgbẹ́ kí mo fi ṣe bẹ́ẹ̀. Ẹ mo bọ̀ bàbá yìí mo sì ṣẹ́gbọ́n ẹdúró níbo ló tún dùn yìí, báwo ló ṣe ń ṣe yìí?
Bọ́dá Dọ̀tún, mọ́mí ẹ káàsán.
Ẹ káàsán.
Bọ́dá Dọ̀tún, kí ló ṣe yín? Bọ́dá Dọ̀tún, adẹ̀ wá ń kí yín ẹ̀ dáhùn. Ah, kí ló ṣe yín báyìí? Ta ló nà yín? Ṣé báyọ̀ jà ni? Kí ló ṣe wọ́n?
Wọn bá yàn jà. Wọ́n ní àtìbíṣẹ́ wọn níbi tó ti ń ṣiṣẹ́ pé ọkàn wá síbẹ̀ ó wá ṣe fake alert fún àwọn. Òun ni ọ̀gá wọn àti àbúrò wọn ni wọ́n náà wọ́n báyìí tí wọ́n ṣe wọ́n léṣe báyìí.
Kádé wa ní pẹ̀dẹ̀ wá ń lo Kuda ń sìn, fake alert yóò bá máa ṣẹlẹ̀ sí i. Ẹ lo Kuda kẹ́ lè bá máa receive alert on time. Èèyàn ò ní lè ṣe fake alert sí i. Ẹ tún lè máa fi máa save owó gan.
Ẹ tún lè fi get loan. Ẹ ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á wò yín. Ẹ tó bá ti jẹun, tó bá ti lo oògùn, ẹ make sure pọ́n download app yẹn, ṣe ti gbọ́. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Ah, ah, ah. Ẹni tó ń wo ọmọ mi tó ṣeré lè fọmọ mi, ìkálẹ́ ní í ṣe fọmọ mi o.
Ìkànnì ìkànnì ayé wọn ò dé ní dá.
Ah.
Wọn ní bá ti ṣe wọn ní rọ́nà gbégbá. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé bá kò ní yọrí sílẹ̀ gbogbo àwọn tó ṣe bọ́dá mi báyìí. Kí ni mo fẹ́ ṣe báyìí? Kí ló dé tí mo sùn báyìí? Mami. Mami. Ẹ́ Mami! Mami, ẹ wò ó. Mami! Mami! Ẹ gbà mí, ọ̀dà ló wà lẹ̀. Mami, mami, ẹ jọ̀ọ́, ẹ wojú mi, ẹ wojú mi, ẹ wò kò sí yóò kọ́kọ́ lẹ́mí nìkan ni mo máa ń lé ọ. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Mami! Ẹ mami o! Mami, ẹ jọ̀ọ́, ẹ má ṣe. Mami, mami, ẹ wo èmi mò ń pè yín, èmi mò ń pè. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mami, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Adédọ̀tun, kò sí yàtọ̀ kankan lára wúrà o.
Èmi náà rí bẹ́ẹ̀. Nígbà tí mi ò lówó hospital, kí ni mo fẹ́ ṣe? Irú ẹ̀ náà ni mo ṣe bá nọ́ọ̀sì yẹn sọ̀rọ̀ tó bá tẹ̀lé bá máa fún lóògùn àbábẹ́rẹ́ àbí kankan. Ọmọ mi ò rí yàtọ̀.
Ibi tán bá ti ń ṣe yá àlá o, ká máa ṣe yá àyàsẹ́.
Kí ni ìtumọ̀ yẹn?
Ìtumọ̀ ẹ̀ ni pé bàbá ṣe ń lo oògùn òyìnbó, ká máa lo tìbílẹ̀ mọ́.
But mi ò mọ bí tí mo ṣe máa get ògùn ìbílẹ̀.
Ah, má worry, màá mú ẹ jáde, a máa mọ nǹkan tá a máa ṣe sí.
Mo ṣe.
Akẹ́lọ́dún àwọn ọmọ ọlọ́dẹ ìlú lọ́dún ooo. Kẹlẹ́mù àwọn òde ìlú lòmù, àrà lòmù àgùnà, èrò lòmù àpáṣà, ẹ̀dá ló ní ẹ̀dá tẹ̀mí sí rere lónìí ó rere làkèrè fi pòjò, òǹtàkèrè báyìí pòjò ńlọlọ́dùmarè gbámú gbogbo tí ń bẹ nídìí ọ̀rọ̀ wúrà ọ̀la àìsàn tó gbẹlulẹ̀ ọ̀yà etí inú lọ níyè lò gbangba ní fi mẹ́ran ẹjọ́ yé mi bọ́lọ́gì ní bá gorí àjà ojú rẹ̀ àtọ́lé ojú rẹ̀ àtọ́ gbangba oko ẹ̀ là ọmọ bíbí Olódùmarè ìfúnbẹ́ ní gbẹdọ́rọ́ ìfún àgbẹ̀ ní gbàgbé dìde ọ̀kàkà kò ní dùbúlẹ̀ òkú ẹ̀ bá parò níbi tí gbẹ́ ń porú bí. Ọmọdé tí ó ti sùúrọ̀ o. Níbo lọmọdé ti tẹ ètùtù àwọn àgbà mọ́lẹ̀? Ọ̀kàkà ẹbọ tí kagúnláyà la sì gbọ́dọ̀ fi tù wọ́n lójú. Níbo ládédọ̀tún ó ti rí owó ẹni amọ̀ lọ́sàn-án ni àìtún gbéná wojú ẹ̀ bó dòru. Ìrókò wo ilé agbẹ́dọ́ báyìí o. Ẹ̀ẹ́dẹ́dọ̀tún ẹ̀dọ̀tún yọ wà bí ó ṣe wà náà ni. Dọ̀tún.
Àwọn mo ti send 4 million yẹn sí wọn. Ah, no, màá ṣe wá yẹn setting. Mo ti send 1.5 million tiẹ̀ náà náà. Ah, mo ti send ẹ̀. Ṣojú àti bá sọ fún mi, ó máa tó fún nǹkan lẹ́fẹ̀ẹ́ ṣe náà, nǹkan mìíràn náà lẹ́fẹ̀ẹ́ ṣe. In fact, gan yẹ kí change yọ ní ẹ̀. Okay, go get back to me tó bá ti confirm alert. Alright, wá ṣe. Alright. Ah, ọ̀rẹ́, jọ̀ọ́ má bínú, ní láti sáré attend àwọn nǹkan tó wà ní ẹ̀yìn.
Ah, bínú kẹ̀, mi tó bínú.
So, papọ̀ tó bá mi sọ̀rọ̀, kí ni?
Nǹkan tí mò ń sọ fún ẹ lórí fóònù náà ni mo ní kí n wá sọ fún ẹ. Àbúrò mi tí mo sọ fún ẹ parí ọ̀yà, wọ́n ní I need ₦150,000. Kára ẹ̀ fi yá, òun ni mo ní kí n wá bá ẹ.
450,000 rẹ̀ wá kò pọ̀ actually. But ṣó rí ìgbà tó dé ó bá mi kí mò ń ṣe àwọn transactions kankan lọ́wọ́. Yeah. Ṣó rí àwọn owó tí mo ṣe send bọ́tà yẹn, 4 million àti 1.5 million tí mo send bọ́tà yẹn. Àwọn ni last transaction tí mo fẹ́ ṣe for this month. Because yeah, ó mọ̀ pé tó bá lówó tó lọ́ bá gbàdúrà ẹ̀, ó ní láti máa ṣe money management. Because tó ló bá kàn náwó ẹni àtó kàn náwó yàfùyàfù, owó yẹn máa tán. Okay, so mo ti set target mi for this month. Okay, iye báyìí mo máa ná.
Ìdí ẹ̀ mo yẹ send yẹn sí. And now God so good, I'm paying 21st. Next month, 30 then the month today. Next month, máa tó wọlé kàn wá lára. In the next few days, that's why next month. So tó bá ti dé next month, maybe on first, máa bá send it.
Ọ̀rẹ́, mo dà pé o understand the urgency case tí mo sọ fún ẹ ni. Sórí àbúrò mi tí mo sọ yẹn, tí n bá rí owó yẹn, mo lè lose ẹ̀. Jọ̀ọ́, just help me please.
Ó ń sọ̀rọ̀ bí ẹni tí ò ní gbàgbọ́. Ṣé wọ́n fẹ́ kó fà burú ẹni? Ok, ibi tó wà yẹn, ìgbà tó kúrò bẹ̀, ṣé orí kú lójú ẹ̀?
Mo gbàdúrà kí nǹkan kan má ṣe náà ni.
Exactly. Nǹkan tó lọ́n fẹ́ ṣe náà rẹ̀ ni pé Ọlọ́run fẹ́ ká sanwó nù. Because at the end of the day, tá a bá lọ sanwó yẹn tí kò tó bá fẹ́ ṣẹlẹ̀, tó bá lọ ṣẹlẹ̀ ńkọ́? A máa lose àbúrò ẹ̀, a máa tún lose owó. But okay, from this perspective. Ká sọ pé nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ṣẹlẹ̀, ká assume pé ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ ká rí real, but tó bá ṣẹlẹ̀, 150,000 yẹn tó bá di on first, mo ṣe máa lè fún wọn. Tó bá fẹ́ bẹ̀rẹ̀ sí ní dín àkàrà ni wọ́n dín àkàrà, tó bá fẹ́ ra pósí, wọ́n ra wọ́n á mọ̀ pé owó yẹn kò bọ́ sí waste.
Jọ̀ọ́, ọ̀rẹ́ mi jọ̀ọ́, please help me please, please.
Ọ̀rẹ́ ọmọ kan tó máa ṣe fún mi sí pé pàtó dé reception lẹ́ẹ̀kan, ojú pé àwọn èèyàn kan wà níbẹ̀, àwọn èèyàn náà wọ́n fẹ́ wá rí mi, but wọ́n wá fún nǹkan tó wá fún kò lè jọ́rọ̀ owó torí mo ti exceed transactional limit mi for this month. So wàá kàn dúró sí reception, wàá sọ fún secretary kò yẹ kí next person wọlé.
Ṣé mi lè rí owó mọ́tò tí màá fi?
Ọ̀rẹ́, mo ní tí n bá ní nìkan 1,000 bí mo ṣe wà yìí, mo láwọn kankan lé ní mi ò lè dára omi mọ́, omi mi ò lè ra. Water, ordinary pure water, like sachet water, 20 naira mi ò lè ra because mo ti exceed transaction limit mi for the month.
Kò yọ owó mọ́tò.
Dọ̀tun owó.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ ṣe o, ikú pẹ́ ni à ń pè, ikú pẹ́ tí ń pè ní.
Ó yé mi bàbá, lóòótọ́ 150,000 lẹ́ni kí n wá, àmọ́ 60,000 ni mo rí bẹ́ẹ̀. Mo wá ní pé kí n sáré kó wá sọ́dọ̀ yìí, so eléyìí máa báṣẹ́ lọ kémi tún lọ wá owó tó kù. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ má bínú pé kò pè.
Ikú ti pa gẹ́gẹ́, ikú ti pa gbéni, ikú ti pa fọ̀kọ̀ tí ń sọ gbẹ́kúdè márùn-ún, ikú pẹ́ ni à ń pè, ó tó pẹ́ tí ń pè ní pàápàá. Ojú ti tọwọ́ owó ọ̀já mọ́ nǹkan kan mọ́, ẹlẹ́mìí ti mẹ́mìí ẹ̀ lọ, gbowó rẹ̀.
Àbúrò mi.
Ó ti kú.
Àbúrò mi ṣe kí ni?
Tọ̀tún ńlá là ní aláàbúrò ẹ̀ ti kú. Gbà kò sí ní tá àfọwọ́ ṣe mọ́.
Kò yé mi. Bàbá, àbúrò mi kọ́. Bàbá, ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. Kí ni gbogbo làálàá kókò jọjọ mi gan láyé? Bàbá Adégún ti fẹ́, mo ti dò ní òwò, mo ti dò ní òwò. Bàbá, owó tẹ́lẹ̀ kì í wá. Owó náà ni mo wá. Bàbá mi ò ṣọ̀lẹ, mi ì ṣọ̀lẹ. Mo ń ṣiṣẹ́, mo gbìyànjú. Kò sí kan tọmọkùnrin ṣe tí mi ò tí ì ṣe. Bàbá, kìràkìtà dọ́là ká ṣiṣẹ́ bí ẹrú òdà kọ̀ọ̀kan. Bàbá, tí bá di owó ìtọ́, owó tí mo lé tí bá padà ní. Bàbá tí mo fẹ́ tójú dà, ìyá tí mo fẹ́ kẹ́dà, bàbá, àbúrò kan ṣo tí mo ní láyé. Ìgbà ìjọba gbádùn owó, bàbá ó ti kú, ó ti lọ. Bàbá ó ti pè mí nìkan. Orí mi ti dàrú, orí mi ti dàrú. Bàbá, bóyá kí n para mi. Ẹ jẹ́ para mi kí n máa lọ.
Kí ni? Ẹ jẹ́ sórí bí wo bí wo bí junction tó dé gangan ni kò ti fi free talk sọ̀rọ̀ rẹ̀.
Bàbá, ẹ jẹ́ para mi.
Oníkọ́ para rẹ̀ bẹ́ẹ̀yàn bá torí wípé gbogbo tí ń ṣẹlẹ̀ sí nílé ayé yìí, òun bá kìlìkìlì ara àwọn òun para àwọn dànù, yóò jẹ ìyálàyà ọ̀rọ̀. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ jẹ ìní ìwú jẹ dókítà tí ní ìfilẹ̀ ti pẹ́ àmọ́ kò yá ó ti mọ́ra. Torí ọ̀rọ̀ tí mò ń bọ́ ọ sọ, torí ọ̀rọ̀ ilé ayé yìí ò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀yàn bínú para rẹ̀ yóò tún jìyà lọ́dọ̀ Ọlọ́run ni, yóò jẹṣẹ́ mọ́ bàbà bí ìṣìyà lọ́dọ̀ Ọlọ́run. Ọwọ́ á ní kó bínú para rẹ̀, kí lójú rẹ̀ ti rí? Bẹ́ẹ̀yàn bá lóun torí pé òun wà nù ìṣòro, òun bá para òun, yóò jìyà wájú Ọlọ́run ni o. Èyí yóò kọ́ ní kan ọmọ èké wá ń ṣe ọ́. Adédọ̀tun àbí kí ló ti pọ́kọ ara rẹ̀?
Sórí jẹ́ kémi ọ̀ṣọ́ ọ̀rọ̀ kan fún ọ. Ọ̀rọ̀ ẹ̀wọ̀n tí wọ́n ń lé ni ẹ̀yìn tí fọ́mílìkì rẹ tí ìṣẹ́ mú yìí lómi dúndúndún. Ẹ̀gbọ́n rẹ kú, àbúrò rẹ kú, ìyá yín kú, bàbá yín kú nù ìṣẹ́ yìí. Ìyún ló ń wò. Ìwọ wo ti wí pé ibi tí wọ́n dé ọ̀ṣẹ̀ṣẹ̀ ń jí bọ̀ ni. Ọ̀ sì bímọ, ọ̀ fẹ́ yàwó, ọ̀ bímọ. Ṣé ńgbà tí ọba tó á bọ́ọ̀nù ọmọ kọ́ náà tó wà nù ìṣẹ́ báyìí? Kí ìṣẹ́ ọ̀dágbádá àyà fún gbogbo yín ni, àbí kó o lo bírèmù ara rẹ bí wọ́n ṣe bẹ́lẹ̀dá rẹ sọ̀rọ̀ tí ó fi tí ọwọ́ ọ̀dọ́wọ́ rẹ tó ń ṣiṣẹ́ gidi tọ́wọ́ ọ̀dọ́wọ́ rẹ. Àbọ̀ ṣọ́n lè ṣe ṣọ́n gbọ́rọ̀ mi dọ̀tun sórí ká kìràkìtà táwọn wò láyé ìkọ̀dọ̀rọ̀ bí sábàbí bá ń ṣàn lọ bí omi báyìí tí kádàrá ń ṣàn lọ bí odò bẹ́ẹ̀, ìjọ tá méjèèjì bá jáàmù ara wọn báyìí tí ìní kádàrá ẹ̀dá tó lójútùú. Ṣé wọ́n lè ṣiṣẹ́ bí àwọn mọ́là tí ń fọ́ òkúta ní àbó lè ṣiṣẹ́ tàn gàmbá tí wọ́n lọ ṣàlẹ̀ odò wọn kò yanrìn jáde èló náà wà ní ẹ̀ńgbà ṣẹ́ ti torí ẹ̀ ló lọ ni. Àbí káwọn ọba ọbẹ̀ ẹlẹ́dàá rẹ kẹlẹ́dàá rẹ ọba ọbẹ̀ ajé kájí ọwọ́ lànà làálẹ̀ fún ọgbòòrò báyìí kọ́ọ̀dà ṣọ́gbọ́n ìtàn alólódùrí. Àmì kì í ṣe ọ̀gbọ́tàn alólódùrí. Ó lọ́wọ́ tí ọmọ gbọ́ ṣìkì ṣìkì máa mi owó dé ṣìkì ṣìkì máa mi ìwọ wọn ọmọ lùlù fún bá tọwọ́ rí ọ̀yà rọ bí nǹkan mi àwọn fọ́mílíìkì rẹ bí wọn ò bá rí ọmọ òní lè jẹun.
Bàbá, ẹ bá mi bẹ ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi á bẹ ajé, màá wá lówó lọ́wọ́.
Tó dá lólódù bíi ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ gbọ́ ṣìkì ṣìkì máa mi owó dé ṣìkì ṣìkì máa ìwọ ní ẹ̀kọ́ ní fún un. Dédọ̀tún orí ibi tó wà yìí ibi èṣe ibi tí ẹ ti ṣe táǹtá o kì í sì ṣe bí ẹ ti ṣe bójúbójú pẹ̀lú. Bíṣọ̀bù lágbára púpọ̀ kó dé kó lè kangi ń lè mú yẹn wọ̀ àyín. Àmọ́ lẹ́yìn wọn ìgbà tó o sì ti rò wípé ó di dandan ọ̀fẹ́ kẹ́lẹ́dàá rí ọ̀rọ̀ mọ́ tó fẹ́ ṣe mo mú ọ bí ọmọ lọ́jọ́ mú ọwọ́ àyín. Wọ́n wàá ṣàlàyé bíi mélòó kan nú àwọn mo ní ká mà wípé mo burú mo wíkẹ́ndì níbi ká sóògùn owó mo mọ̀ ọ́n. Mo mọ̀ ọ́n èmi mo wí bẹ́ẹ̀ ẹ̀ wọ́n sọ mẹ́ta kan fún ọ torí ìtọ́ jẹ́ pé bọ́ bá ṣe oògùn owó eléyìí yóò lówó láyé wọn ó sì máa gbọ́ lòdì ọ̀run. Àwọn kan wá ọmọbìnrin kan lọ́mọge tó jẹ́ wípé orí pé ó níyà mẹ́ta, ó níyà ìyá ẹ̀ náà níyà ìyá ìyá ẹ̀ náà tún níyà àyà èyí ńlá kàn lò fún ajé títí tiẹ̀ òun lọ́sàgbákò.
Ní ọmọbìnrin tó níyà, tó níyà ìyá, tó wá ní ìyá ìyá ìyá.
Orí ẹ pé ìwọ ọmọkùnrin onímúmúrí o.
Ah, bàbá, bàbá tí mo ti fẹ́ rí. Nínú ẹ wò ó.
Ìwọ àgbà láwọn tí ọmọ bá ní wà.
Ah, bàbá, ẹ kò fẹ́ rán mi níṣẹ́ tí mi ò lè jẹ ni. Àti pé bàbá, ẹ wò ó, mi ì fẹ́ lóko èèyàn lọ́rùn. Mi ì fẹ́ ṣe ájò owó tó máa lẹ̀ mí lọ. Ṣé rí ní junction tí mo wà yìí? Ẹ wò ó, èmi ti lérò pé tẹ ṣe sọ pé ẹlẹ́dàá mi máa bórí mi sọ̀rọ̀, tẹ ṣe kà fún mi báyìí ló ṣe máa jẹ́. But ẹ jẹ́ kí n padà báyìí sà.
Ọ̀fẹ́ lẹ́jẹ̀ èèyàn lọ́rùn.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ibi tí mo wà mo ṣì lè padà sà.
Ilé kúta àti jẹ́wọ́ àrùn ní. Ibi ikú tí pọmọ tí yẹn yọ ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ yìí. Bọ́ bá gbẹ́sẹ̀ kọjá ẹbẹ̀ iná òdu ọ. Dọ̀tún, ìkan tó wá wà, ìkan tó wà.
Sà,
Ẹlẹ́dìẹ̀ ni ẹ̀gbẹ̀dọ̀ ládàá lẹ̀fà díẹ̀. Tọ́jà bá ti da àgbàdo lẹ̀fà díẹ̀, iye àgbàdo tádìẹ̀ ń bàjẹ́ níye ọdún tó lò láyé. Ìyún náà tó ṣíngù.
ẹdìyẹ àti àgbàdo. Bàbá, eléyìí wà òkè. Torí owó tó wà lọ́wọ́ mi ó sì tó ra báàgì àgbàdo tí ẹdìyẹ á kọ́ jẹ, gbogbo àwọn lè jẹ bí 100 àbí 200 níbẹ̀.
Irọ́ 1,000 lọ́ba ní ẹ̀jẹ̀ àjọ àti ẹ̀fẹ̀ kú mọ́.
Bàbá, mo lówó tí màá fi rà.
Ẹ wò jẹ́ kẹ́mi ọ̀ṣọ́ tí mẹ́ńbẹ̀ fún ọ. Ẹ ọmọkùnrin kan tí mo ṣe fún láàṣì ní àyín ní iná mo mú wọ̀ tá a ti ṣe fóònù náà nígbà tó a di parí iṣẹ́ ṣáàdì ẹ̀ ńlá tán tó da àgbàdo ńlẹ̀ orí ẹ̀ sì máa wo nǹkan ọ̀lẹ́dàá rẹ̀ sì bá adìẹ ń jẹ mẹ́fà. Ẹ torí ibi tó ti à ń wò lójú tádìẹ ti jẹ mẹ́fà tán tó ṣe ha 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 méjì jábọ́ lẹ́nu ẹ̀. Torí ibi tó ti ṣe ha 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 méjì tó jábọ́. Torí ibi tó ti á tó ń pọ̀ kàkà bíi pé yọ fẹ̀ bẹ́lẹ́ ẹ̀yọ̀ kan bá tún ti pọ́nrá ó tún bọ́lẹ̀ ọkù kan. Bó ṣe yá sáré Ó kì lọ́rùn múná ọjà sádẹ́rùn mọ́nú agbada àgbo tí èèwẹ̀ bá a ṣe lò nù ọ̀sán lọ́dún kan. Wọ́n ń ya àdìlólò ọdún kan tán yẹ́nyẹ́. Àmọ́ ọmọdé yìí mà lówó bí sẹ́ńdọ̀ mẹ́bò nílò òkè òkun ń tí á fò káàkiri ni ọmọ lówó bí wọ́n gbọ́ láyé, wọ́n gbọ́ wọ́n mọ̀ lóde ọ̀run.
Bàbá, ẹ jọ̀ọ́, kí láǹfààní owó tí yóò ní lẹ́bi láti lò? Eléyìí risky, mi lè ṣe é. Tẹ́dí ẹ bá lọ jàgbàdo kọ́ńkọ́.
Ẹ̀dùn náà mo tún rántí ìkan ẹ̀yìn lẹ́yìn ìgbà tá a lè bọ́ ọ tún yáwó lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀. Èébí wọ̀ lọ lẹ́lẹ́dàá rẹ̀, tá a bá bọ́ ọ bá sọ̀rọ̀ tá a tù lójú ẹ̀ á bọ̀ yáwó lọ́wọ́ rẹ̀. Èyí ṣe pé ọ̀gbàdọ́múlé láǹtà kọ́, èyí kò ní pọ̀ gbàdọ́múlé láǹtà tí wọ́n máa fagolo lé ọ káàkiri ọjà. Irọ́ o, ìwọ àtẹlẹ́dàá rẹ̀ ni tá a bá ti bọ́ ọ̀tún. Ìyẹn fi ní pé ńgbà tó rí ń gbé ni kí ló ṣà ń wò. Ẹni abẹ́gùn ilé abẹ́gùn ilé, wọ́n ní abọ́ òṣọjà abọ́ òṣọjà, wọ́n ní abọ́ olúmọ̀bọ̀ tìrì bọ̀ bàbá gẹ́gẹ́ orí kíní gbé ni. Èyí torí rẹ bá ti gbọ́, orí rẹ ní ọ̀bọ̀ sọ fún ajé, ajé ọ̀wà lánàá fún ọ.
Bàbá, ẹ rí eléyìí tí bá gbọ́ yín dáadáa wípé ẹ máa bá ẹlẹ́dàá mi, ẹ máa yáwó lọ́wọ́ ẹlẹ́dàá mi.
Lọ́wọ́ ẹlẹ́dàá rẹ láti bọ́ ya owó.
Kì í ṣe pé ó máa la ẹ̀mí èèyàn kọ́kọ́ lọ.
Irọ́ o, ìwọ àtẹlẹ́dàá rẹ nìkan ni sọ. Nǹkan wẹ́rẹ́wẹ́rẹ́ náà sì ní tọ́mọ ẹ̀dá padà ọba tán, kò sí nǹkan tó lé ń bẹ̀.
Ṣèbẹ́ ẹlẹ́dàá mi ni, màá bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀, ẹ má worry.
Ẹlẹ́dàá rẹ ni, ẹlẹ́dàá rẹ ni, èyí ò dáa pọ̀.
Mo fẹ́ yẹn, màá dẹ̀ lówó lọ́wọ́.
Ọ̀dà nítorí ìta ẹgbẹ́ ayọ̀ ìjọ́rí olówó rẹ ò ní pé méjì lóde ilẹ̀ yìí. Níbi tí ó lé owó dé, wọ́n lówó láyé, wọ́n mọ̀ gbọ́ lóde ọ̀run. Ẹ̀gbẹ́ ayé wí ẹ̀gbọ̀rún gbà ó. Iná rọrọ ní sáwá jẹ́ alẹ́ òrìyànràn ní sáwá. Ọ̀sán gẹ́gẹ́ làápẹ́lẹ́ kùrù tí fi wu bí ajá ìsìnkú sí láti wọ̀fà ìwọ̀fà kò ní dàgbà kó lówó sí lọ́wọ́ òun mọ́. Ajé o, ajé olókun o, ajé olókun o, asọ̀rọ̀ dayọ̀, ọ̀bàrà bọ́gbẹ̀ mọ́lẹ̀, ọ̀bàrà bọ́gbẹ̀ mọ́lẹ̀, dífá fún olókun nígbà tí omi olókun ò tó bọ́jú, ó dífá fún ajé, ajé ń sunkún lọ sọ́dọ̀ Olódùmarè, wọ́n ní kí ẹbọ ní kó rú, ọgbà ríru ẹbọ ó rú, ọgbà tù fún bẹ̀ ó tù. Ẹ pọ̀lọpọ̀ èèyàn ní sẹ̀ lájẹ́ káàkiri ọyá o, Adédọ̀tún wá bọ́ lọ́jọ́ tòní, ẹlẹ́dàá Adédọ̀tún, ibikíbi tó bá wà kọ ọ̀rọ̀ wá, kọ sáré tètè kó gbégbá ajé wá o, ọwọ́ sáré bọ́ o, ọfẹ́ yìí tí ọ́, kọ́ ọ̀fẹ́ yìí tí o, kó gbé dé kó gbé gbogbo ọ̀la tó kó gbé gbogbo ọ̀la. Dọ̀tún o, ifákífá tí borí ogbè sí ọ̀bàrà nìkan ló borí ogbè mọ́lẹ̀.
Yes, sir.
Gbogbo ibi tó bá dé látòní lọ ọ̀dọ̀bàrà, ọmọ bo gbogbo àwọn ẹgbẹ́ rẹ mọ́lẹ̀ nínú ọlá, ọ̀dọ̀bàrà, ọmọ bò wọ́n mọ́lẹ̀ nínú iyì, ọ̀dọ̀bàrà lónìí o, gbogbo ibi tó bá ń dé àyè ọmọ fẹ́ ọ ní o, ẹlẹ́dàá rẹ ti yọ́nú sí ọ o, ìgbà ajé rẹ nìyí.
Kí n gbà.
Bẹ́ẹ̀ mi àìká ludò tán ká tó lòtútù mú ni, gbé dáadáa o, ọgbọ́dọ̀ bọ́ọ̀lù lẹ o, ọ̀ ṣe lọ́jọ́ ọdún lé ní o. Sọ́gbọ́rọ̀ mi, ẹ̀ẹ́ta ti ń bẹ nínú rẹ̀, ó kó lóòrọ̀ kùtù tó bá ti jí, ó wúre sí gbogbo àdúrà tó bá ṣe sí èyí ọ̀sẹ̀ bẹ́ẹ̀, gbogbo àwọn ètò yòókù náà ó tó kó lọlé tó ti yé, máa wúre sí i, ó ti dọ̀bàrà lónìí, apá àtàkùn ní kọ́ o, gbogbo tó bá ń dáwọ́lé yọmọ rí bẹ́ẹ̀ ni o, yọmọ rí bẹ́ẹ̀ ni. Kẹlọ́dún àwọn wọn lọ́dẹ ìlú lọ́dún akẹ́lọ́mọ àwọn òde ìlú lọ́mọ ará lọ́mọ agúnà èrò lọ́mọ apá ẹ̀dá lóyún ẹ̀dá tèmi sílẹ̀ lónìí òrè la kéré fi pòyò sákèrè báyìí pòjò lọ́lọ́dùmarè gbàmí táwé ayé bá wílẹ̀ ẹgbẹ̀rún ọgbà tó ìwé ayé wí o, ẹgbẹ̀rún ẹgbàá o, kó rí bẹ́ẹ̀ kọsẹ̀ bẹ́ẹ̀, ọ̀dọ̀bàrà lónìí o, ọ̀dọ̀bàrà lónìí, kó bo gbogbo ẹgbẹ́ ìmọ́lẹ̀ nínú ọlá o, kó bo gbogbo ẹgbẹ́ ìmọ́lẹ̀ nínú yìí, bẹ́ẹ̀ ni tó ń tolúwo tùfẹ́ ìtòjìgbọ̀nà. Gbogbo ntẹ́lẹ́dàá rẹ bá fẹ́ ní kọ́ ọmọ bá fẹ́ o, kó o lè bá a mọ rí dùnú rẹ̀. Nípẹ̀bọ̀ mọ́dà abẹ́ bọ̀ lọ àṣefín o, mẹ́mà ebọ̀rìṣà kẹ́bọ̀ mọ́dà.
Ọ̀pọ̀ ara. Bàbá! Bàbá! Ibi rẹ̀ wà. Ìkà ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìkà gidi òun ni yín. Kí ló dé tẹ̀ sọ fún mi pé gbogbo nǹkan tí màmá face òun ni mo bẹ̀rẹ̀ sí face lẹ́yìn ìgbà tẹ̀ ṣe ájò tẹ̀ ṣe fún mi? Kí ló tẹ̀ sọ fún mi?
Kí ló fèsì?
Kí ni mi ò face? Bàbá, ìyà ni everyday, mi gbúdọ̀ déjú báyìí. Ìyà ni. Wọ́n máa fìyà jẹ mí. Kò síṣẹ́ tí mo ti ṣe lójú oorun. Kí ló ṣẹlẹ̀? Màá jí báyìí, gbogbo ara máa ro mí ni. Gbogbo ara máa ro mí. Kí ló dé?
Àyà mi padà wá gbowó wá gbọmọ. Àyà mi padà. Nọ́ọ̀sì gbọ́dọ̀ mi bí ìgbà tó jẹ́ wípé ògiri ilé ọ̀yà lulẹ̀. Dọ̀tún. Ẹ ń bá rí ọkọ̀ wù ọ́ dáadáa o. Ẹni ọjà mọ̀lá tí ọ̀pọ̀ wọlá lọ́rọ̀ rẹ̀ bọ́ bá tiẹ̀ gbèsè kò ní í san. Ó gbèsè ní olè ní ọ pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n gbàgbé pé ayáwó fún ọ nìkan ni?
Èmi bàbá.
Ọwọ́ ayáwó tẹ́ odùn rí odùn wò ọ̀fẹ́ máa dá owó padà ibi tó ti yá. Ẹ̀ṣọ́ àmọ̀ fún òṣìṣẹ́ rẹ̀.
Bàbá, so ẹ set me up ni. Ẹ mọ̀ ń pa ẹ̀. Ẹ mọ̀ ń pa gbogbo nǹkan tó tí mo go through. Gbogbo ẹlẹ́mọ̀. So ẹ set me up ni. Right?
Mọ̀ ṣẹ́ẹ̀ṣì rẹ̀ ọ̀fù.
Bẹ́ẹ̀ ni.
Èmi ṣẹ́ẹ̀ṣì rẹ̀ ọ̀fù. Ẹ ní tá a bá ti jí ara ń rọ, bá bá mọ̀ pọ̀ bá ṣiṣẹ́ tára bá ń rọ, ẹ kọ́ lògùn èbó, bá bá sì lè lògùn èbó, káṣọ́ọ̀gùn pírí lọ́lọ́ngọ́ jí fún ọ. Ibi a bá lù ọ́ lálùkì lójú oorun, ó sì gbé nǹkan lura, ara rẹ̀ ó tún ṣe gáwú, ó sì tún lè dẹ́kun láti lè ṣiṣẹ́ lálẹ́. Má gbìyànjú pọ̀ ní sùn o, bá a bá ṣùwọ́ ó tọ́ tẹ́ bẹ́ẹ̀ nu o. Kó o sùn lọ́dà kó o lè bá ráyè ṣiṣẹ́ dáadáa lójú oorun.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò sorry láti sọ bàbá. Ṣé gbọ́ nǹkan tẹ́ ẹ sọ? Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ kò make sense sí mi, mi ò sorry láti sọ. Kò make sense sí mi, sọ̀rọ̀ nìkan tẹ́ ẹ sọ yìí. Bàbá, kémi gbé ọjọ́ àti wá sùn. Ẹ wù, ẹ jẹ́ sọ fún yín, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo nǹkan tí màá ṣe tí mi ò ní fi sùn, òun nìkan lèmi lé. Bẹ́ẹ̀ ni mo ń lé ní mi ò gbúdọ̀ sùn.
Ẹ jẹ́ ń dára bí má bùgá má mi jọ. Torí bá a bá kúrò gbìyànjú àti má sùn, apami tẹ́ńṣẹ̀ ọkàn pọ́n dànù
Lápáta ni, kò lè pa mí. Bàbá, ẹ jẹ́ sọ fún yín bàbá. Bàbá, ẹ jẹ́ kí n sọ fún yín. Tẹ́yìn bá bí ọmọ, ẹ jọ̀ọ́, ṣe máa gbàdúrà orúkọ tó ń ṣẹlẹ̀ sí mi kó máa ṣẹlẹ̀ sọmọ yín? Ṣe lè ṣe irú àjò gbẹ̀mígbẹ̀mí tẹ fẹ́ fi gbẹ̀mí, ṣe lè ṣe fọmọ yín? Ẹ ṣe fọmọ ẹ bímọ ni. Ṣé ẹ bímọ ni?
Ọ̀rẹ́ mi lé.
Mo rán yín sílẹ̀, mo rán yín lọ sẹ́ni ẹ̀, ṣé ẹ bímọ tí yín ni?
Mo bọ́ ọ̀bùn.
Ìkànnì àwọn mi ò mú lélẹ̀.
Ọ̀rẹ́ ò lè sí mi.
Bàbá yìí, mo bá yín ṣàlẹ̀ ṣe máa lọ́rọ̀ yìí sí lọ́rọ̀ owó nìyẹn. Ẹ dá mi lóhùn jàre, ẹ dá mi lóhùn. Ẹ wo, àtúnṣe ni mo fẹ́. Mo mọ̀ pé fẹ́ lọ kì í nǹkan tẹ́ fẹ́ ṣe, fẹ́ lọ kì í wá fún mi ni. Ẹ gbọ́dọ̀ jù gbogbo nǹkan tẹ́ jù sí mi láì fún mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ìkànnì jàre, ìkànnì. Kí ló dé? Ẹ kọ́ mo bá sọ̀rọ̀ ni. Ẹ kọ́ mo bá sọ̀rọ̀, ẹ gbé sìgá sẹ́nu. Mo gbẹ́ wọ́n so disrespect. Mo bá sọ̀rọ̀, ẹ gbé sìgá sẹ́nu. Bàbá, okay, fine. Tẹ bá mọ̀ pé etí yín etí wọ́n ti gé yín létí lọ, ẹ̀gbọ́n kọ̀ọ̀kan mọ́. Èmi ká sọ fún pé èmi kan ò ní nǹkan tí mo fẹ́ bá yín sọ mọ́. Ẹ wo, at this junction, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́.
Ọ̀sẹ̀ mọ́. Rárá rẹ̀ rí. Wọ́n sì rí ọ̀lọ́mọ yọyọ lẹ́yìn.
Bíbá máa ẹ wo, mi ò tẹ̀ nílé kankan tí mo lọ. Jẹ́ sọ fún yín, bíbá máa wà. Ẹ máa ọdún ẹ̀ fún mi ni.
Ah! Dọ̀tun, Adédọ̀tun, ó ṣeun tó tó yìí. Ẹ gbà mí. Àṣé àwọn ni mò ń jẹ. Ó dé mọ bí mo ṣe jẹ́. Ìwọ ló ń fi ara ẹ jìyà fún àwa táwa fi ń gbádùn. Ó dẹ̀ mọ̀ pé afúntọ́ ni ẹ́. Afúntọ́ ni. Afúntọ́ ni. Ìyá ẹlẹ́gbọ́n mi, ìyá ẹ̀dẹ̀ ti ṣaláìsí. Èmi ni mò ń tọ́jú ẹ̀. Ọmọ yìí dẹ̀ fẹ́ wúrúwà tó wù. Kò lè pè mí, kó béèrè ìmọ̀ràn. Ó ṣe tó tó yìí. Ah! Ayé mi o.
Màmí, ẹjọ́ mi kọ́. Màmí, ẹjọ́ mi kọ́. Èyí náà mo tẹ́ ṣe wà tẹ́lẹ̀. Inú kò sí ìdíyà mi kú sí. Ìyá tó bí mi lọ́mọ, mo lóṣè wọn lónìí, kò sí kankan. Màmí, àbúrò kan ṣo tí mo ní. Ó kò tó ní ₦150,000 bá mi. Ẹjọ́ ẹ sọ fún mi. Ṣẹ́jọ́ mi wà ní? Màmí, ṣẹ́jọ́ mi ní kí lè kọ́ tẹ̀ bẹ́ẹ̀ kì í ṣe?
Báwa Yorùbá la máa sọ pé ìran mẹ́ta ò tó ṣì. Màmí ò lè jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe. Ìyà yìí pọ̀ fún mi, ẹ jọ̀ọ́.
Òwe burúkú tẹ̀ tẹ̀lé nù tẹ̀ fi ṣe tẹ̀ sí. Ìran 15 lè tòsí. Ẹ wá wo eléyìí tẹ́ ẹ ṣe yìí, ó yẹ kẹ́ ẹ ti ra gbogbo ayé. Ẹ wo ìran 15 ó lè tòsí nínú kádàrá Ọlọ́run. Lẹ́yìn ò bá gba tí ń jẹ́ kádàrá Ọlọ́run, àmọ́ yẹ́ta wá kálí àlàlá ìfàwọ́ àṣìwò iná láàbálígò làmúra ọkọ́díjà lálá olùkú lè ṣe nǹkan Ọlọ́run kankan fún Ọlọ́run nígbà olúwe ó jẹ́ ìyàkù ni. Gbogbo eléyìí tẹ́ ẹ wá ṣe yìí náà, ẹ ti ra gbogbo ayé báyìí o. Ṣe rí ojú ti olówó yín tó pa màálù òtòṣì tí ò wá lè dá jẹ, ojú tirú yín tẹ́ ẹ lọ bẹ́sù tẹ́ ẹ padà wá bọ́ lọ́hùn. Aláòdè yín bó ìsàtú àlè yìí. Ṣe rí ilé ayé tẹ́ ń wò yìí, ká tó dáyé òun láláyé tí ń ṣayé.
Bẹ́ẹ̀ni.
Bá a bá tó kú òun bẹ́ẹ̀ tá a bá sí mọ́, aláyé ò tún máa ṣayé. Ṣe wá rí gbogbo ń tá a bá wò ó lè lé láyé, tá a bá wá kó o jọ tá a jẹ́ èèyàn láyé, ọjọ́ tá a bá kú tá a bá sí mọ́ tá a kú ò láyé, kò sí nǹkan kan tó sìn wá pẹ̀lú ẹ̀ bá ti wá náà là á ṣe kú ò láyé. Ó ní ilé ayé, ilé ayé, ilé ayé, ilé ayé, ṣojú báyìí lọ ni, ṣojú báyìí lọ ni, tẹ̀wá mo ló ní kó kó kó. Ìyá wa nínú Olúwa, abẹ́ rí báyìí.
Àáfà tí yóò tiẹ̀ ní bàjẹ́.
Màámi, àmín,
Ọ̀rọ̀ yín àdàyọ̀, Ọlọ́run ní gbóhùn náà lọ.
àmín ẹ̀ là.
Ìyá wa, Ọlọ́run àfi yín lọ́kàn bọ̀. Ìránṣẹ́kùnrin, kí ló bá débẹ̀? Ìsìn tá à ń sin olówó tó ń fúnni lálòkù aṣọ, tá a bá sinra ẹni bẹ́ẹ̀, á ra aṣọ tuntun. Ìsìn tó wá sí mámọ́nì tó ń gbéra ẹjọ́ lẹ̀ níwájú ẹ̀mí èṣù tó ń yẹ ẹ lówó, tó o bá gbéra ẹ ṣọ́lẹ̀ níwájú Ọlọ́run ọba, tó o bá bẹ̀, ó dájú àti ju bó ṣe wà yìí lọ.
Àbí
Wàá ti kọ́jú kan tó kọ́ ẹ.
àbí
Àbájọ Bíbélì sọ̀rọ̀. Ó ní ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀yin ọlọ́rọ̀, ẹ wá sunkún nítorí òṣì tó fẹ́ ta yín.
ó sọnù Kùránì náà ìyá wa. Ó ní wọ́n ìsáásá lákà ìbádí ànífà ìní kọ̀ríbù jíbù dáwàtà dá ìsá dàání fàlíyàtẹ̀ jíbúlí fàlíyómìnú bí ilà aláwòye. Ó ní I am so near. I am the one who answer the prayers of everyone who supplicate to me.
Ìyẹn ni pé òun lọ́ba tó ń gbọ́ gbogbo àdúrà ẹ̀dá.
Of course.
Ọba lè wí lè ṣe ni, obìnrin kìí sí ni. Ọba láàánú tó ju gbogbo ayé lọ.
Màmí ẹ jọ̀ọ́, ẹ bá bẹ̀ wọ́n kó bá mi bọ̀ lọ́hùn. Ìnira yìí pọ̀ fún mi, ìyà yìí pọ̀ jù fún mi, ìfẹ́ ṣe mọ́, ẹ jọ̀ọ́. Yé!
Kí ni? Kí tún ni?
Mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́.
O gbọ́ kí ni? Kí ló tún gbọ́? Kí ló gbọ́?
Ṣé mo ti sùn ni? Ṣé mo ti sùn?
Oṣù, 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 oṣù.
Ṣé mo ti sùn? Yé! Mo ti gbọ́, yé, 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 mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́, mo gbọ́,
Kulila ya naru kuni baridan wa salaman ala Ibrahim.
Àmì Jésù.
yé, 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 yé,
Wàrà dúbí kẹdà wajani
Àmì Jésù.
ah, yé, mo gbọ́, mo gbọ́,
lari. Kulila ya
Àmì Jésù.
mo gbọ́.
naru baridan wa salaman ala Ibrahim.
Àbíkẹ́, dìde jí sí ọ̀gbọ́n tí mo sọ ni. Àbíkẹ́, Àbíkẹ́, Àbíkẹ́. Gbogbo rẹ̀ ní dún bíi tọ́kì. Dìde náà sọ tún ti bẹ̀rẹ̀ àwọn àràdó sí àwọn aláwìrì tó ọmọ ńlá káàkiri. Dìde náà mo fẹ́ jí sí rẹ. Àbíkẹ́, mo dára, mo dára ayé mi ooo. Kò sẹ́ni tó rí mi gbà mọ́ wọlé kẹ́rù ẹlẹ́rù ọmọ di tèmi ẹ̀ mọ̀ sá lọ.
Àǹtí mi Àbíkẹ́. Àǹtí Àbíkẹ́.
Ìmọ̀ kankan ń parẹ̀, ìmọ̀ bó ṣe ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ ń pa kí ni?
Bábíkẹ́ ṣe kú.
Ẹ́ àǹtí mi kú.
Kú dúró.
Ẹ ní sùúrù, mò ń bọ̀.
Kì í ṣèmi mọ pámọ́ pọ̀lọpàá wá bá mi. Bó bá délé kó o kì í lé o. Kí ló fẹ́ ṣe? Sókun olómi ni.
Sókun olómi ni. Ṣẹlẹ̀ ti sáré mọ́ ni.
Ṣẹlẹ̀ ti sáré mọ́?
Àbíkẹ́.
Olórí, ó wù mí kí n lọ sí ìdílé Kàsálí.
Are you ready?
Níbo ni mo ti lè rí owó ṣiṣẹ́ ṣe mo fẹ́ change dollar sí náírà?
Ẹ fẹ́ sẹ́ bílíọ̀n bílíọ̀n ẹ rí sẹ́.
Wọ́n ti pẹ́lẹ́ ra pàṣáyé o.
Ẹ̀wọ̀n ni ẹ kò.
Àgbà bọ́là.
Kí ni màá wá ṣe báyìí?
Ṣọ́sọ́wọ́ ẹ̀mí wa ni.
Order from above.
Àwọn ò pé ká mú Mr. William kó lọ.
Ijó gan lowó tó ló fẹ́ dé òtò dé mi.
Tọmọdé yín bá gbọ́ngbọ́n kúkú, èmi gà gbọ́ngbọ́n sísìn.
Sìkìsìkì máa mi wó dé.
Kí ló dé tí ẹ fẹ́ ya abálámọ̀rẹ̀ jẹ?
Ọ̀tá dòyìn ká pápá yóò ká pa, bẹ́ẹ̀ lọ̀tá dòyìn kó sí apá yóò kó sí, wọ́n ti dòyìn ká kàkà kàkà ọ̀sẹ̀ bínú kó sí.
Ó ní kinní kan wó ni wọ́n.
Ẹ dìrú dáadáa.
Mo dé room Mr. Williams, mo dé ń kọlẹ̀kùn látàárọ̀, wọn ò ṣílẹ̀kùn, wọ́n wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Kò sí bí àjò ṣe fẹ́ dùn tó tó nílé ò ní padà lọ sílé ẹ̀.
Mo ní àgò onílé, àgò ẹ̀yin tá gbáyé lé lọ́wọ́. Mo ní àgò ẹ̀yin tá mo kọ́ tá jẹ́jẹ́. Mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, ó mo kọ́lẹ̀kùn, mo kọ́lẹ̀kùn, ilẹ̀kùn ajé. Ajé mo pè ó, ajé mo pè á, wá mi wálé. Ajé mo pè á, tẹ́rí tajẹ́ ṣe. Ajé mo pè ó. Eégún onísàbọ̀dé kó tó wálé. Ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là, ọ̀yẹ̀là kedere. Kọ́mọlá náà rọ́nà lọ. Ajé, ajé wa mi rí. Ajé o, ajé máa bọ̀.